Koiki Media, a dúpẹ́ lọ́wọ́ yín gidi gan fún flag eléyìí tí ẹ fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Ńlá ẹ̀ márùn-ún kéékèèké 25 òun ni. A dúpẹ́ lọ́wọ́ Koiki Media fún ìrànlọ́wọ́ wọn. Òkè òkè lọ́wọ́ afúnnigbé, òkè òkè lẹ́wọ́ máa lò. Koiki Media kò ní jábọ́ o. Ẹ ó máa rí ṣe ní gbogbo ọ̀nà. Yorùbá Nation, no going back. Àwọn oníṣọ̀dàlẹ̀ o. Ọ̀dàlẹ̀ tó bá dẹ̀ ní pé òun fẹ́ wọ àárín wa, nǹkan tójú ẹ̀ bá rí kó fara mọ́. Yorùbá Nation, no going back, no going back. Ẹ ṣeun gidi gan, Koiki Media, a dúpẹ́ lọ́wọ́ yín. Àtàgbà àtọmọdé gbogbo wa nínú group, ànípẹ́ ṣe nínú wa yìí ní a pọ̀ sí, àmọ́ iṣẹ́ òun ni oníkálukú wọn lọ fún. So táwọn náà bá tún dé, ìwọ̀n bàtà bá lè ṣe náà, àá tún ṣe. So Yorùbá Nation, no going back. A dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún wa ní Yorùbá Nation tiwa láìpẹ́ láì jìnnà. Nigeria is going down very soon. Bẹ́ẹ̀ ni, celebration ló kù. A dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Ẹ ṣeun gan, Koiki Media.
Ẹ ṣé gan.
Thank you so much.
A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Ilẹ̀ bàbá wọ́n gbè yín o.
Àmín o, àmín, àṣẹ.
Ẹ ṣé gan o.
Ẹ ṣé. So that's it.